Ẹ a jẹ́ pé ìyá yìí gan ò mọ nǹkan tó ń sọ, òun wà sure nǹkan tó ń sọ. Báyìí lẹ́yìn sọ̀rọ̀ lórí social media tẹ́tẹ̀ bí báyìí tẹ́tù sọ nǹkan míì tọ́rọ̀ yín wá fi contradict ara yín. So for that reason, àwọn ọlọ́pàá wa ní pẹ̀lú nǹkan tí àwọn tún gbọ́ yìí, tí àwọn pa wá invite yín tẹ́lẹ̀, ṣùgbọ́n bá ṣe gbọ́ yìí o, ẹ lọ lẹ́ni tó yẹ kó lọ sí Ilé o, àtẹ̀yìn o, àtẹni tó record fídíò ní ọjọ́ yẹn, bàbá lówù, ọba lówù tó record fídíò.
ilé o. Mọkálíìkì.
Mẹkáníìkì, ọba olówù mẹkáníìkì, àwọn náà record fídíò yẹn. Wọ́n á ní sọ fún nǹkan tó a gbọ́ yìí, àti ọba lówù o, mẹkáníìkì tó record fídíò, àtẹ̀yìn o, ẹ̀yin méjèèjì ẹ máa wà ní gbọ̀ngàn Wa ọ̀gbọ̀ngàn ọlọ́pàá títí di ọ̀la táfi conclude investigation wa.
ọlọ́pàá.
Tá bá parí investigation, tọ́rọ̀ yín bá jọmọ́ kóòtù, inshallah àwọn máa tarí wọn lọ kóòtù.
Ọlọ́run kó bá Ọlọ́run kó bá dúpẹ́ fún yín.
Àbọ̀túnla bí ọ̀rọ̀ ṣe jẹ́ nìyẹn.
Bàbá àgbà òkúta.
Bàbá òkúta gidi.
Àwọn náà lókùtà ń lọ báyìí. Ká máa dúpẹ́ fún gbogbo jẹ̀mọ́, gbogbo ojú tí wọ́n pátápátá.
Angola.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pè pé tó abẹ́ mọ ibi tí ó rí bí ó ní ó ṣe wọ́n sí lónìí. Bójú bó lójú òsè ní ti Islam, adúpẹ́ fọlọ́run kójú ó ti Islam. Bàbá òkúta gidi lánàá. Alájọ wa fi Mọ̀súrù Èjìdé, àwọn kan ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí pé tó bó ilé òkúta gidi ilé mi ni. Bóòlù yóò ṣe wá ṣerú nǹkan báyìí sínú lẹ́yìn, àfi ká mọ bó ti ń lọ. Ọlọ́run ti kó wa yọ o. Insha Allah.
Lọ́rọ̀ Alhamdulillah. Ìjàmbá nílọrin àti gbàgbé rẹ̀ láwọn àbá dáadáa jẹ́ jàmbá tó lọ́wọ́ yàtọ̀ fáwọn àfẹ́sù tí wọ́n fẹ́ tí wọ́n fún wọn lọ́jọ́ dànù nísàwọ̀ o. Àwọn àbá gidi tí wọ́n dúró wọn lápapọ̀ láti bàbá wọn bá lọ́rin.
Ṣéwù.
Gbogbo àwọn àbá wa lápapọ̀ láti bẹ̀rẹ̀ láti bàbá wa ọlọ́pàá ẹ̀wà ẹ̀ka ìlú.
Bàbá lọ́jà tuntun.
Bàbá lọ́jà tó.
Bàbá Imam Gentu, bàbá Yasin, Mamba Olùkàyàrát.
Gbogbo wọn pátá bí lájọ wa látàárọ̀ ẹnìkan kì í jẹun ní sìn. Torí ìdí
Oúnjẹ mi, oúnjẹ àárọ̀ mi ń bẹnu ọkọ̀ dì sí.
Lọ́rọ̀ ẹ wò ó padà wọn sọ̀rọ̀ ńgbà mi.
Ọlọ́run bá dúpẹ́ fún yín. Bàbá wa Amiru Mọ́sí Shabab Ulama yìí, kí ni tí ẹ ní fún gbogbo jama mùsùlùmí lérí ọ̀rọ̀ tí ń lọ?
Amiru Majlis Àbá fọdọ́ náà látún wáyé.
Ká dúpẹ́ lọ.
Alhamdulillah.
Dúpẹ́ bàbá wa ní mẹ́tàbà.
Ṣéwù.
Ẹbí ọmọ ìbìnrin mi ló kọ ni o.
Ṣé rí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí?
Ẹbí fẹ́ kọ ni.
Nígbà tó lọ́ọ́ ti fọ àbá wa àlífà mọ́.
Àwa ò pè ẹlẹ́bọ̀ ọmọ.
Gẹ́gẹ́ bí kàfẹ́ sọ ni pé ọ̀rọ̀ ó máa bọ̀ wá tóra ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ gbé tẹ́ jẹ́ blọ́gà. Ẹ̀sà tí ó sì jọ ìlú kankan, ó mọ̀nà tí ó yọ sí i.
Yóò dẹ̀ yọ.
Yìí sì bọ̀ wá yọ àsìkò rẹ̀ tí tó. Láti bàbá wa.
Àwọn ọmọ tí wọ́n kúnlẹ̀ lẹ́ẹ̀kan tí wọ́n ń bẹ̀ yín.
Àwọn ọmọ ìyá ni ọmọ ìyá ẹni wọ́n bẹ̀.
Wàláhì rẹ ti mú máìkì